Òṣùpá kọrin ọgbọ́n ńlá lùjọ ńdáṣọ́ lẹ́sẹ̀ lọ́wọ́ kan. Òpèrè lòṣùpá Sáyídì ẹ máa ṣe. Ńdáṣọ́ lẹ́fẹ̀ lọ́wọ́ kan. Òpèrè
Òṣùpá Sáyídì ẹ má ṣe kó gbére.
Dédè. Alọ́kọrin ọgbọ́n ńlá lùjọ ńdáṣọ́ lẹ́fẹ̀ lọ́wọ́ kan. Òpèrè lòṣùpá Sáyídì ẹ máa ṣe.
Kó gbére.
Ó yá ẹni bí ẹni o, mọ̀dé Sáyídì. Èjì bí èjì, mọ̀dé Sáyídì. Ẹ̀ta ń tagbá, mọ̀dé Sáyídì. Ẹ̀rin wọ̀rọ̀kọ, mọ̀dé Sáyídì. Àrùn ìgbòdo, mọ̀dé Sáyídì. Ẹ̀fà tí ele, mọ̀dé Sáyídì. Bírò bírò, mọ̀dé Sáyídì. Ìró bàtà, mọ̀dé Sáyídì. Mọ̀jálá kẹsàn, mọ̀dé Sáyídì. Ṣàìdán bí tutù. Àṣáájú kan nífẹ̀ẹ́ àmẹ́ nífẹ̀ẹ́ ní ṣe bákan ní. Orin rọ́bà ti Jerusalem jáde wá. Abẹ́rọ̀ ló ń bí ọba dání má gbàgbé. Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ. Èèyàn máa mọ̀yàn pé ó bá mọ déńdé mi. IBD lèbúté òkì fẹnu ṣe. Ẹnu fẹnu ṣe ò táṣẹ́rẹ́ lọ́pẹ́ yẹn. Toróróróró wa mọ́ lọ́ba ní òfin ṣe ni. Ọ̀gá àgbà lọ́mọ ibùgbò òun ṣe fẹ́ gbọ́ o. Ó ṣe ó dẹ̀ sọ́ lọ́wọ́ kan kò fẹnu ṣe. Ó ní báwọn dúpẹ́, ó ní dédé fáwọn onímọ́tò. Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, aṣọ àdẹ̀ ṣe. Àṣojú kan nífẹ̀ẹ́ àmọ́ nífẹ̀ẹ́ ní ṣe bákan ní. Òróró màtí Jerusalem oró fún ọ lóko.
Jáde Lérò Ọlọ́run bí ọba dání má gbàgbé.
Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ. Èèyàn máa mọ̀yàn téèyàn bá mọ déńdé mi. IBD lèbúté òkì fẹnu ṣe o. Ẹni fẹnu ṣe o táṣẹ́rẹ́ lọ́pẹ́ yẹn. Toróróróró wa ọlọ́pàá mi ò fún ṣe ní. Ọ̀gá àgbà lọ́mọ gbogbo òun ṣe fẹ́ gbọ́ o. Òṣòro dẹ̀ ṣe lọ́wọ́ kan.
Kò fẹnu ṣe o.
Àwọn ò lè ṣe tó ọ̀gá wa ṣùgbọ́n àṣewọ̀n bá díẹ̀. Ó wáyá ti bá ń pè náà.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. MC Biggie bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. Jọ̀pẹ́ òwúrà.
Èèyàn ọmọdé yìí ti bá ń pè náà mi tọmọdé tàgbà wá sọ pé kò mẹ́ni tó ṣeré yẹn. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi ṣe mí. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi Àti bá.
ṣe mí.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. Sọ̀rí elégbé bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá.
Tí bá rọ́bọ́ ti bá pè náà mi tọmọdé tàgbà wá sọ pé kò mẹ́ni tó dáṣọ lẹ́fẹ̀ẹ́ lọ́wọ́ kan kò péré.
Òṣùpá Sáyídì ẹ má ṣe kó gbére.
Sí èyí ò gbọ́.
Dédé. Ọlọ́kọ̀rin ọgbọ́n ńlá lùjọ ńdáṣọ́ lẹ́fẹ̀ẹ́ lọ́wọ́ kan kò péré lóṣù Sáyídì ẹ máa ṣe.
Kó gbére.
Ó yá ẹni bí ẹni o, mọ̀dé Sáyídì. Èjì bí èjì, mọ̀dé Sáyídì. Ẹ̀ta ń tagbá, mọ̀dé Sáyídì. Ẹ̀rin wọ̀rọ̀kọ, mọ̀dé Sáyídì. Àrùn ìgbòdo, mọ̀dé Sáyídì. Ẹ̀fà tí ele, mọ̀dé Sáyídì. Bírò bírò, mọ̀dé Sáyídì. Ìró bàtà, mọ̀dé Sáyídì. Mọ̀jálá kẹsàn, mọ̀dé Sáyídì. Ṣàìdán bí tutù.
Sí èyí ò gbọ́.
Àṣáájú kan nífẹ̀ẹ́ àmẹ́ nífẹ̀ẹ́ ní ṣe bákan ní. Orin rọ́bà ti Jerusalem jáde wá. Abẹ́rọ̀ ló ń bí ọba dání má gbàgbé. Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ. Èèyàn máa mọ̀yàn pé ó bá mọ déńdé mi. IBD lèbúté òkì fẹnu ṣe. Ẹnu fẹnu ṣe ò táṣẹ́rẹ́ lọ́pẹ́ yẹn. Toróróróró wa mọ́ lọ́ba ní òfin ṣe ni. Ọ̀gá àgbà lọ́mọ ibùgbò òun ṣe fẹ́ gbọ́ o. Ó ṣe ó dẹ̀ sọ́ lọ́wọ́ kan kò fẹnu ṣe. Ó ní báwọn dúpẹ́, ó ní dédé fáwọn onímọ́tò. Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, aṣọ àdẹ̀ ṣe. Àṣojú kan nífẹ̀ẹ́ àmọ́ nífẹ̀ẹ́ ní ṣe bákan ní. Òróró màtí Jerusalem oró fún ọ lóko.
Jáde Lérò Ọlọ́run bí ọba dání má gbàgbé.
Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ.
Ọmọ ìmọ̀yàn téèyàn bá mọ déńdé mi. Àìbí ìdílé bó ṣe o kì í fẹnu ṣe o. Ẹni fẹnu ṣe o táṣẹ́rẹ́ lọ́pẹ́ yẹn. Tóróróróró wa ọlọ́pàá mi ò fún ṣe ní. Ọ̀gá àgbà lọ́mọ gbogbo òun ṣe fẹ́ gbọ́ o. Oṣù òde ṣe lọ́wọ́ kan.
Kò fẹnu ṣe o.
Àwọn ò lè ṣe tó ọ̀gá wa ṣùgbọ́n àṣewọ̀n bá díẹ̀. Ó wáyá ti bá ń pè náà.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. MC Biggie bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. Dọ̀pẹ́ òwúrà.
Èèyàn ọmọdé yìí ti bá ń pè náà mi tọmọdé tàgbà wá sọ pé kò mẹ́ni tó ṣeré yẹn. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi ṣe mí. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi Àti bá.
ṣe mí.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. Sọ̀rí elégbé bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá.
Tí bá rẹ́bọ́ ti bá pè náà mi tọmọdé tàgbà wá sọ pé kò mẹ́ni tó ń dáṣà lẹ́fẹ̀ẹ́ lọ́wọ́ kan kò péré.
Òṣùpá Sáyídì ẹ má ṣe kó péré.
Sí èyí ò gbọ́.
Dédé. Ọlọ́kọ̀rin ọgbọ́n ọ̀làlùjọ òǹdaṣà ọlẹ́fẹ̀ lọ́wọ́ kan kò péré lóṣù pásáyìdì ẹ má ṣe.
Kó péré.
Ó yá ẹni bí ẹni o, mọ̀dé sáyìdì, èjì bí èjì, mọ̀dé sáyìdì, ẹ̀ta ń tagbá, mọ̀dé sáyìdì, ẹ̀rin wọ̀rọ̀kọ, mọ̀dé sáyìdì, àrùn ìgbòdo, mọ̀dé sáyìdì, ẹ̀fà tíye, mọ̀dé sáyìdì, bírò ń bírò, mọ̀dé sáyìdì, ìró ń bàtà, mọ̀dé sáyìdì, mọ̀jálá kẹsàn, mọ̀dé sáyìdì, ṣàìdán bí tutù.
Sí èyí ò gbọ́.
Àṣáájú kan nífẹ̀ẹ́ àmì nífẹ̀ẹ́ ní ṣe bákan ní. Orin Rómà ti Jerúsálẹ́mù jáde wá. Abẹ́rọ̀ ló ń bí ọba dání má gbàgbé. Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ. Èèyàn máa mọ̀yàn pé ó bá mọ déńdé mi. Àìbí ìdílé bó tó kì í fẹnu ṣe. Ẹnu fẹnu ṣe ò táṣẹ́rẹ́ lọ́pẹ́ ẹ̀yẹn. Toróróróró wa mọ́ lọ́ba ní òfin ṣe ní. Ọ̀gá àgbà lọ́mọ ikú gbòòhùn ṣe fẹ́ gbọ́ o. Ó ṣe ó lè sọ lọ́wọ́ kan kò fẹnu ṣe. Ó ní báwọn dúpẹ́, ó ní dédé fáwọn onímọ́tò. Bó ṣe máa ń ṣe ń tiẹ̀ nìyẹn, aṣọ ọ̀dẹ̀ ṣe. Àṣọjú kan nífẹ̀ẹ́ àmọ́ nífẹ̀ẹ́ ní ṣe bọ́kàn ní. Oróró màtí Jerusalem owó fún olówó po.
Jáde Lérò Ọlọ́run bí ọba dání má gbàgbé.
Tó bá mọ̀yàn tó mógún mọ́gbọ̀n láwùjọ. Èèyàn máa mọ̀yàn téèyàn bá mọ déńdé mi. Àìbí ìdílé bó ṣe ò kì í fẹnu ṣe o. Ẹni fẹnu ṣe ò táṣẹ́rẹ́ lọ́pẹ́ yẹn. Tóróróróró wa ọlọ́pàá mi ò fún ṣe ní. Ọ̀gá àgbà lọ́mọ gbogbo òun ṣe fẹ́ gbọ́ o. Oṣù òde ṣe lọ́wọ́ kan.
Kò fẹnu ṣe o.
Àwọn ò lè ṣe tó ọ̀gá wa ṣùgbọ́n àṣewọ̀n bá díẹ̀. Ó wáyá ti bá pè náà.
Bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. MC Biggie bó ṣe ń ṣe mí ló ń ṣe bàbá. Dọ̀pẹ́ òwúrà.
Èèyàn ọmọdé yìí ti bá pè náà mi tọmọdé tàgbà wá sọ pé kò mẹ́ni tó ṣeré yẹn. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi ṣe mí. Èmi gangan lèmi, wọ́n ní fẹ́ lómi Àti bá.
ṣe mí.